Mo lókù òkú náà nìbọn máa ń ro. Ìlú Ògùn, Ògùn State, ìlú pọ̀ lábẹ́ Ògùn State náà. Àmọ́ èyí tí ó ṣẹlẹ̀ yìí, ẹ̀hún ká pè ní gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbà tẹ́ bá ń súnmọ́ Ṣìmáwá dáadáa, tẹ́ bá ń gbàdúgbò yẹn nínú Ògùn State náà ni. Ẹ̀hún èyí tí mo fẹ́ mẹ́nu bà yìí, ẹ ti kófìrí ẹ̀rí, ẹ ti gbọ́n pa ẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí tó ń ṣẹlẹ̀, bẹ́ẹ̀ bá gbàgbé, ní bí ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ tó kọjá ni mo ṣètò kan wípé Olúkòso jà lẹ́kìtì ní Ìkógòsì tó fi ẹ̀mí màálù àwọn Fúlàní 15 tó fi ẹ̀mí wọn ṣòfò. Èmi tó ti ṣẹlẹ̀ o nínú Ògùn State ńbẹ̀ lọ́nà Ṣìmáwá, láàrin agbègbè kan ńbẹ̀ níṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Ṣàdédé ni wọ́n dédé kàn rí pé àwọn màálù àwọn Fúlàní kan lulẹ̀, wọ́n kàn kú. Kí ni tó ń pa wọ́n? Wọ́n láwọn ò mọ ohun tó ń pa wọ́n. Àmọ́ báwọn màálù yìí bá ti fẹ́ ṣe bí ẹni pé wọ́n fẹ́ gbẹ̀mí mì, àwọn tó ní wọ́n á sáré débẹ̀, wọ́n á sáré fọ̀bẹ sí wọn lọ́rùn, wọ́n á dó wọn. Ìròyìn ìṣẹ̀lẹ̀ yìí tó ń ṣẹlẹ̀ láàrin igbó yìí, ó kàn bá wọn láàrin ìlú. Wọ́n wá wọnú igbó yẹn wá. Nígbà tí wọ́n dénú igbó yẹn, wọ́n rin igbó yẹn lọ. Bí wọ́n ṣe ń lọ náà ni wọ́n ń pàdé àwọn màálù lẹ́sẹ̀ kùkù. Láwọn màálù tí wọ́n ti dú kalẹ̀ síbẹ̀ o, wọ́n rí ọmọ màálù kan tó wà ńbẹ̀ tí nǹkan kan ò ṣe yẹn, wọ́n ní yẹn jókòó. Àmọ́ gbogbo àwọn màálù tó kú ńbẹ̀, gbogbo ẹ̀ ni wọ́n ti fọ̀bẹ sí lọ́rùn. Látara yìí pé wọ́n ń pòpò kú. Léyìí táwọn ò dẹ̀ fẹ́ kí wọ́n kú gífà, nítorí pé ẹran tó bá ti kú gífà, kò ń ṣe ẹran tí wọ́n ó lè jẹ o. Àmọ́ nǹkan kan wá bàjá wọ ọ̀rọ̀ ọ̀hún jẹ́. Apá ẹ̀ wọ́n ló gùn jù tán lọ. Ìtàn ẹ̀ wo ló gùn jù tí wọ́n ń sọ nípa ẹ̀ tí mi ò fẹ́ kẹ́ gbọ́ látẹnu tèmi, àmọ́ fẹ́ kẹ́ gbọ́ lẹ́nu àwọn ọlọ́rọ̀, nítorí pé wọ́n ní ẹnu ọlọ́rọ̀ òun láti gbọ́ pọ̀n o. Ó jẹ́ yín sìn. Fídíò yẹn kì í ṣe tí a lè play tán, nítorí pé àwọn ẹran yẹn kàn sùn yẹ mọ̀ pé a dẹ̀ lè ṣàfihàn gbogbo ẹ̀ fún yín bẹ́ẹ̀, nítorí àwọn táwa ń bá nájà. Ṣó ti yín? Àmọ́ màá ṣàlàyé fún yín. Àmọ́ kí n tó tẹnubọ̀ àlàyé yìí, mo kàn fẹ́ kẹ́ ẹ gbọ́ díẹ̀ nínú àwọn àlàyé tí wọ́n ṣe yẹn, bí wọ́n bá lè bá mi sún sọ́wọ́ ẹ̀yìn díẹ̀, ẹ o, kàn bá mi sún fọ́nrán ẹ̀ sọ́wọ́ ẹ̀yìn díẹ̀, kí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ àwọn gbólóhùn kan, torí pé woman kan padà dé bá wọn bẹ̀. Ó di eyín, ó ṣàlàyé, ó bá wọn bẹ̀, ó ní nígbà tí wọ́n sọ fún pé màálù, àwọn yẹn sọ fún pé màálù mẹ́sàn-án làwọn ní ìròyìn kan bá wọn kó kú. Woman yẹn wá sọ fún wọn pé màálù tó kú is almost 70 tó ti kú. Àmọ́ gbólóhùn kan táwọn ẹni tẹnumọ́ ni pé àwọn ò mọ ohun tó ṣe àwọn màálù tí wọ́n fi ń kú. Kìkú ṣe pé inú igbó ni àwọn wà tẹ́lẹ̀. Ìròyìn ìṣẹ̀lẹ̀ yẹn ló kàn báwọn làwọn fi wọ́n gbọ́ pé kí ló ń ṣẹlẹ̀ tọ́nà àwọn màálù àwọn Fúlàní ń kú nú igbó, ń gbọ̀n máa débẹ̀ wọ́n bá lóòótọ́. Àmọ́ tó wá yẹ mí lẹ́nu jù ní ọ̀rọ̀ yẹn ni pé tí mo fi ní mo fẹ́ kẹ́ ẹ gbọ́ lẹ́nu wọn, àmọ́ nítorí àwọn táwa ń bá nájà, ẹ jẹ́ àdárò. Ẹ jẹ́ kí n sáré mú yín lọ kẹ́ ẹ lọ wò níwọ̀nba díẹ̀ ni o, mi ní ṣàfihàn gbogbo ẹ̀ fún yín tán, ó gùn, àmọ́ mi ní ṣàfihàn gbogbo ẹ̀, máa fẹ́ kẹ́ ẹ gbọ́ díẹ̀, kẹ́ ẹ dẹ̀ wo díẹ̀ ńbẹ̀, ó ti yá.
Eléyìí ó kàn jókòó ní ọmọ lòun.
Ọmọ ìṣẹ̀lẹ̀lẹ̀.
Ó jẹ́ rẹ̀, ó kàn jókòó ní ọmọ àdìdí ń tẹ̀. Àwọn náà yẹn lọ́gbọ́n nìkan yẹn bá jà. Wọ́n lè kó wọn náà lọ́wọ́ ọ̀tọ́ ìṣojú oko báyìí lọ. Àwọn náà kó
Àwọn náà ba gbogbo jẹ́.
Ló bá gbọ́ pé nǹkan tó ń fa wàhálà gan nígbà tí èèyàn ṣe wàhálà tó fa ebè tó yìí ẹran bọ́ bẹ́ẹ̀ tó dàrú.
Thank God ẹ kan sọ̀rọ̀, thank God eléyìí ṣe wọn ò tí gbìn nǹkan sí. Àwọn tó ti gbìn nǹkan sí yẹn, gbogbo nǹkan yẹn má bàjẹ́ ni.
Ẹ́.
Eléyìí ó kàn.
Tó ẹ̀hún àwọn tí mò ń sọ pé wọ́n wá sórí oko, àwọn lẹ̀ ń wò yẹn o, fọ́nrán wọn àwọn lẹ̀ ń wò yẹn. Àmọ́ nǹkan kan, gbólóhùn kan tí mo gbọ́ lẹ́nu wọn ni mo ṣe ní ọ̀rọ̀ yìí a gbọ́dọ̀ gbé jáde kó dé tí gbogbo tilé tó ko. Ẹ máa bá mi like tó kẹ́ ẹ máa bá mi share ẹ o, nítorí pé àwọn information tẹ́ ń gbọ́ yìí, they are very very vital to human's life. Tó ti eyín sìn, ó dáa, ẹ jẹ́ á tẹ̀síwájú ká wo díẹ̀ sí, ó ti yá.
Ọmọ ìṣẹ̀lẹ̀lẹ̀.
Jẹ rẹ̀. Wọ́n kàn jókòó ni. Wọ́n máa dìde ń tẹ̀. Àwọn náà yẹn lọ́gbọ́n nìkan yẹn bá jà. Wọ́n lè kọ́ wọn náà lọ́wọ́ ọ̀tọ́ ìṣojú oko báyìí lọ.
Àwọn náà ba gbogbo yìí jẹ́.
Àwọn ló bá gbọ́ pé nǹkan tó ń fa wàhálà kan nígbà tí èèyàn ṣe wàhálà tó pa ejò tó yìí. Ẹran bọ́ bẹ́ẹ̀ tó dàrú.
Thank God ẹ kan sọ̀rọ̀, thank God eléyìí ṣe wọn ò tí gbìn nǹkan sí. Àwọn tó ti gbìn nǹkan sí yẹn, gbogbo nǹkan yẹn má bàjẹ́ ni.
Ẹ́.
Tí wọ́n lè máa róúnjẹ fún wọn. Wọ́n ti dúró lẹ́yìn.
Ẹ̀ wọ́n ti dúró lẹ́yìn náà.
Kò sí oúnjẹ tó fẹ́ rà fún wọn tó fẹ́ tó wọn.
Owó bàtà bàtà.
Kò sí oúnjẹ tó fẹ́ rà fún wọn tó fẹ́ tó wọn. Ẹ̀kọ́ lọ lúgbó àwọn gbójú wà tó ọkọ̀ ẹ̀kọ́ tẹ̀wọ̀n yẹn wọn kì í yé. Àkà bẹ́ẹ̀ sọ̀rọ̀ mẹ́wàá. Nígbà. Ọlọ́run kó ṣàánú.
Ẹ lọ gbé, ẹ lọ gbé, ẹ lọ gbé dé, ẹ lọ gbé wá sí. Ọ̀gá o. Ẹ wo ilẹ̀ bó ṣe kún fún màálù. Ó yẹ Ọlọ́run o, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ó yẹ Ọlọ́run. Àwọn tó ń gbèjà wa wọ́n túbọ̀ máa jà fún wa o. Èyí ga o.
Ẹran báyìí ó ṣòro jẹ.
Yes, because we don't know the source.
Àwọn ẹlẹ́ran dẹ̀ máa ń rà.
Wọ́n dẹ̀ wá ń rà, ó ń fún wa jẹ. Àmọ́ nǹkan tó pa wọ́n báyìí, àmọ́ nǹkan tó pa wọ́n rárá. Wọ́n dẹ̀ wá ń rà.
Wọ́n ṣàánú wa.
Àtàrà lèmi ti gbọ́ information yẹn, wọ́n ní 9 ló kú lánàá.
Nine.
Yes, but this morning now, tó bá yín sọ yìí, á ti lé ní 50.
Ó jù bẹ́ẹ̀ lọ.
Bá yín sọ yìí,
Ó jù bẹ́ẹ̀ lọ.
á ti lé ní 50, torí àwọn ta kà ń bì báyìí nìkan tó ti wà nílẹ̀ á ti lé ní 10. Mo pàdé àwọn kan lókè lọ́hùn yẹn náà.
Àti àwọn kan náà lókè lọ́hùn.
Lókè lọ́hùn yẹn.
Nínú ilẹ̀ ẹgbẹ́ báyìí ká.
Yes, mo pàdé àwọn kan, àwọn kan tí wà ní
Wọ́n ti ṣètò àárẹ̀ àwọn ẹ̀jẹ̀ báyìí.
Nínú igbó yẹn tó ti ṣètò, tó ti là, tó ti ṣe gbogbo ẹ̀. Àwọn yẹn pọ̀ rẹpẹtẹ.
Wọ́n ti ra àwọn ẹran Bọ̀ àwọn ẹlẹ́ran tó lọ ra ilẹ̀ wọn bá mi.
tó ti rà gan.
Ilé gan ṣẹ̀ṣẹ̀ kú ni.
Ẹ rí pẹ́jẹ yìí fresh.
Ó sì ń mí gan, ó sì
Ẹ o, ẹ̀jẹ̀ yìí fresh.
Àwọn ẹlẹ́ran alákọ̀ọ́rí ni wọ́n.
Ẹ à.
Kò jẹkújẹ ṣé lánàá mọ́lúkú tó pa wọn.
Ọ̀hún kẹ́ níta lẹ́sì o, iye tó ń ta ẹran náà máa ta.
Ẹ ká san.
Ẹ.
Ẹ iye tó ń ta ẹran náà máa ta.
Èyí tó ń tẹ ọlọ́mà ta.
Ẹ Ọlọ́run á kó wa yọjú òní tiwa wa mọ́ Yorùbá, káṣọ ṣe o, káṣọ ṣe o, káṣọ ṣe, àwọn ọmọ Yorùbá, káṣọ ṣe o, ìyá mi.
Àkàlàtà. Mrs. Banjo nìyẹn.
Hey, praise the Lord. Olúwa, ẹ wo bọ́lá ń ṣe ń rìn.
Daddy, ah, mighty.
Bọ́lá ń ṣe ń ṣe, ẹ rí.
Wọ́n ṣe àwọn ojú bẹ̀rẹ̀ sí kó àwọn tèmi lélẹ́yìí.
Ẹ rí, gbogbo ẹ̀yẹ Ọlọ́run.
Ọ̀nà bí lọ́nà school mi.
Ẹ I saw mo yín sọ pé ẹ confirm pé náà ikú lánàá.
Bẹ́ẹ̀ni, ah, lónìí nǹkan bí 70 ló kù o. Bí 70 something ló ti kú láàárọ̀ ìta àwọn
Bàbá, ẹ dúró dáadáa bẹ́ẹ̀ o.
Tí mo wọ gbogbo inú pé láàárọ̀ kí n tó dé school ó pẹ́. Àná lọ sáré bọ̀ látọ̀nà ṣì máa wá. Ah, gbogbo àwọn school ajáde ni àwọn wọn rẹpẹtẹ, wọ́n kú gan, going to 100. Yes.
Something fishy.
Àti gbọ́ ní kínní. Àti gbọ́ ní village.
Okay.
Tó ẹ káàbọ̀, mo ṣe bí mo ṣe wí o. Òun lẹ́wọ̀ yìí, àdúgbò kan ní Ṣìmáwá nínú Ògùn State, níbẹ̀ nìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ o. Àmọ́ gbogbo ìṣẹ̀lẹ̀ tó tiẹ̀ ṣẹlẹ̀ yìí, ibẹ̀ gangan kọ́ ni ọ̀rọ̀ mi wà. Ẹ máa bá mi ṣe ètò yìí, ká ẹ máa bá mi like ẹ o, kí wọ́n gbọ́ wa lágé, kí wọ́n gbọ́ wa lóko, kí wọ́n tó wá lọ́wọ́ àgá náà máa gbọ́, kí wọ́n bomi, nítorí pé ee o, bákan nìkan ṣe é rìn wọlé wa o.